Ẹ̀yin ará Ìlọrin, ẹ máa bọ̀ o, oríire ti dé bí.
Ilé-iṣẹ́ Al-Yusuf International Travels and Tours Limited ń fi àsìkò yìí pé gbogbo ènìyàn síbi grand opening ẹ̀ka ilé-iṣẹ́ wọn kan tí wọ́n fẹ́ ṣí sí ìlú Ìlọrin tó máa wáyé ní September 11, 2024, aago 10 òwúrọ̀ ní o, Rukamat Plaza, number 1, Old Junction, Taiwo Road, Ìlọrin, Kwara State. À ń báni ṣe visa and flight reservation, hotel reservation pẹ̀lú transportation.
Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 07073941982 tàbí 08025835411. Ẹ tún lè pè sórí 09069923435.
Al Yusuf International Travels and Tours, ilé-iṣẹ́ akónilọ sí ìrìnàjò Mecca àti Umura tó ṣe é fọkàn tán.
لبيك اللهم لبيك.
Bẹ́ẹ̀ lọ àjìnì rọrùn, òmùra lílọ nídẹ̀ra. Aliusu International Travel and Tours ní kẹ́ bá lọ. Bẹ́ẹ̀ lọ àjìnì rọrùn, òmùra lílọ nídẹ̀ra. Aliusu International Travel and Tours ní kẹ́ bá lọ. Kò sí èméjì àmọ̀kẹ́, ó dá mi lójú gedegbe wá ṣiṣẹ́ àjìlá ṣe pé hospitality wọ́n dúró. Accommodation wọ́n jẹ́ bàbá, ticketing and reservation, consultancy services, destination advice pẹ̀lú tourism iṣẹ́ wọn ní group tours arrangement. Mo fẹ́ lọ àjì pẹ̀lú múra wa, wọn ni mo mọ̀ tó lè bá lọ.
Máa bọ̀ ní Al Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50, Ìṣàgá Road, Owódélé bus stop, along Lut Road, Sùúrùlérè, Lagos. Telephone 08035124441 tàbí 08023963632. Ọ́fíìsì wọn tó wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Al Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n fi ń ṣiṣẹ́ tiwọn.